Gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ọlọ́run dákun fún wa lásìkò ká fi yanjú operation yìí tó dákun.
Orílẹ̀-èdè Yorùbá, a kí gbogbo wa nínú ilé, a kí gbogbo ayé pé a kú ìpàdé lẹ́nìí. Ọlọ́run yóò jẹ́ kí a máa bẹ dáadáa, a sì ní pẹ̀dí. Ilẹ̀ Yorùbá tí à ń jà fún, Ọlọ́run jẹ́ kó yóò tè dé láyọ̀ àtàláfíà, yóò sojú ẹ̀mẹ́ nìkọ̀ọ̀kan wa. Meeting la wà, àwọn èèyàn ló wà lẹ́yìn, so a wà ní meeting báyìí. So ohun tó ṣẹlẹ̀ báyìí ni wípé ẹgbẹ́ síbi kò yẹ ká tí ì kúrò ní meeting báyìí, bó a ti fẹ́ kúrò meeting báyìí. Ohun tó lè ṣẹlẹ̀ ni pé a ní situation kan tí à ń yanjú lọ́wọ́lọ́wọ́ nísẹ̀yìn báyìí. Láti bí ìjẹrin ni wọ́n ti ti àwọn yẹn wà kan mọ́ civil defence. So kí ló rí lè ṣẹlẹ̀ ni pé àwọn ènìyàn wà nù oko, wọn ń kọlẹ̀ lọ́wọ́ gẹ́gẹ́ bá a ti mọ̀ pásìkò ilẹ̀ kíkọ ní òjò tí a wà yìí. So àwọn Fúlàní wọ́n da màálù síbi tí wọ́n ti ń kọlẹ̀, wọ́n ń da ibẹ̀ yẹn rú. Wọ́n ní láti lé wọn. Nígbà tí wọ́n lé àwọn Fúlàní yẹn, àwọn Fúlàní yẹn láti ní láti yọ àdá sáwọn yẹn wa. So tí wọ́n fẹ́ tún máa sá wọn mọ́nú oko bẹ́ẹ̀, àwọn sá struggle láti jẹ́ pé bí wọ́n ṣe ń sá wọn ládàá, wọ́n ń yẹ àdá yẹn, wọ́n jẹ́ kádà yẹn bá wọn tí wọ́n fi rí àdá yẹn gbà lọ́wọ́ Fúlàní, tó sá di ìjà gidi níbẹ̀. So nígbà wọ́n sá dun Fúlàní yẹn, òun lòun lọ́ọ́ pé ẹni tó ní màálù wá, ipe security kan ló ní màálù. Nígbà tí ó pẹ́ ẹni tó ní màálù dé, ó jẹ́ ìkan nínú àwọn sọ̀lúdẹ̀rọ̀, àwọn security sọ̀lúdẹ̀rọ̀. So ẹni yẹn wá lọ fi àwọn ní aba ibi oko tá à ń sọ yẹn ní odò ẹ
Létí Abuké ni.
Ní side Abuké níbẹ̀ ni oko yẹn wá, ní Sẹ̀gótẹ́. Wọ́n ń pe àdúgbò yẹn ní Sẹ̀gótẹ́ nílùú Sẹ́yìn bíbáyìí. So kí ló wá ṣẹlẹ̀ ní pé ẹnì yẹn wá lọ fi àwọn civil defence, wọ́n lọ fi kó àwọn èèyàn wa tí wọ́n wà nù oko tọ́jọ́ ń jà ti àwọn Fúlàní yẹn. Láti ìjẹta ni wọ́n ti yanjú case yẹn, ṣùgbọ́n nígbà tó di àárọ̀ àná, àwọn civil defence wọ́n ti àwọn èèyàn wa yẹn mọ́lé. So wọ́n ní ẹni tí ọmẹjọ wa tí ó jẹ́ ẹni tó ní màálù, tó jẹ́ ọmọ Yorùbá yẹn, tọrọ ọmọ Yorùbá ni. So ó sọ wípé màálù òun, òun ò rí mọ́, pé àfi tóun bá tó ní màálù òun, ìgbọ̀n wọn gba gbogbo owó màálù nǹkan kan sá. Àwọn ènìyàn làwọn wá fẹ́ lọ síbẹ̀ ń sìn láti lọ gba àwọn yẹn wa kalẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run pé tó kí ni wọ́n tọ́ fa o, ṣé màálù lọ́lọ́ bá oko ni àbókọ lọ́lọ́ bá màálù tí wàhálà fi ṣẹlẹ̀? So kò jẹ́ bí ó ṣe jẹ́. Gbogbo ẹni tẹ́ wà ń lé ẹ máa bá wa share program yẹn, kẹ̀sì máa bá wa ká lọ. So nínú àwọn tí wọ́n ń da àlàáfíà wa láàmú nílùú Ìsẹ́yìn, so tí wọ́n ń kó wa sẹ́bẹ̀ àbí àwọn Fúlàní, ẹ̀ tó gbọ́dọ̀ tí ẹnìyẹn ń sọ, ṣùgbọ́n gbàtà bá dọ̀hún náà á sì máa sọ ilé yẹn. So a fẹ́ lọ sọ́dọ̀ àwọn civil defence sí pé bó lọ̀rọ̀ ṣe jẹ́ tí ẹ fi dípẹ́ tí àwọn yẹn wa mọ́lé fún over 24 hours láti aago 8 àárọ̀ àná, ẹ gbé lọ kóòtù ẹ̀ sí bákan. So ìdí tá a fi lọ síbẹ̀ láti lọ gba àwọn yẹn wa jáde nìyẹn. Ohun tó yẹ kí gbogbo ọ dá sí ni gbogbo àwọn ọmọ Ìsẹ́yìn o, ìfún lórí ọ̀rọ̀ à ń ṣe Yorùbá ní Ìsẹ́yìn, ọmọ Ìsẹ́yìn lọ́kàn jù, tọ́lá wà là ń dáko jù. Ṣùgbọ́n àwọn tó yẹ kó dìde lórí ọ̀rọ̀ àwọn Fúlàní wọn ń boko jẹ́ yìí, wọn ò dìde. Ọmọ Yorùbá tún ní iye o, Fúlàní la ní boko jẹ́ tẹ́lẹ̀, ọmọ Yorùbá ló tún gba Fúlàní lálágbàdà ni wọ́n tún boko àwọn ẹ̀jẹ̀ ló tún dúró pé òun tún hẹ́n ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ̀ lémọ̀ yìí. Ṣe rí i pé a ti kó gbá, Ọlọ́run ní fi wálẹ̀, ẹ jẹ́ ká máa lọ síbẹ̀. So tá a bá lọ àlọ́jà, à ń lọ bá wọn sọ̀rọ̀ ọmọlúàbí ni ìtúbínùbí. So ọmọlúàbí ni àwa ń bá lọ, ẹ lọ gbá là ń bá lọ sí ọ̀dọ̀ àwọn civil defence, àlọ́ bá wọn jà rárá rárá. Bó ló ṣe jẹ́ kó sì bá káwọn yẹn wá jáde, so kálẹ̀ yẹn ju ọ̀rọ̀ bó ṣe jẹ́ nìyẹn. Tó bá sọ báwọn fẹ́ fa wàhálà tọ̀, á jẹ́ kí gbogbo ilé ọmọ gbọ́. So but ẹ má ti cover àwọn civil defence yẹn, so ká má ti expose wọn. So tó bá padà jẹ mọ́ bẹ́ẹ̀, so but cover ara wa yẹn.
Yọ́kà ẹni sẹ́wà.
This is Nigeria Security and Civil Defence Corps. So ibẹ̀ la wà báyìí. Ọ̀dọ̀ àwọn civil defence tá a wá, àwa láti wá jà, so àwa láti wá yanjú ọ̀rọ̀ ni. So that's why tàfi tí ìfẹ́ show up ọ́fíìsì wọn náà ni ẹ̀ ń wò lókèrè. So kí ni signboard wọn lélẹ́yìí. So a fẹ́ gbé kámẹ́rà súnmọ́ ojú àwọn security yẹn, so because a ní láti kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ ọmọlúwàbí náà kó tó di pé tó bá jẹ́ mọ́ ká padà expose, tí o bá sì jẹ́ mọ́ ká padà expose. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ máa bá wa share program yẹn, ẹ jọ̀ọ́. Ẹ máa bá wa share rẹ̀ jọ̀ọ́. Ẹ máa bá wa share lógún lógún, ẹ bá share lọ́gbọ̀n lọ́gbọ̀n. A wà ní ọ́fíìsì àwọn civil defence báyìí. So àwọn èèyàn wa ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́. A fẹ́ gbọ́ reply tí wọ́n mú wa kó tó di wípé a gbé gbogbo kinní yẹn síta gbangba yẹn yẹn. So báwa ṣe ń kọ́ jẹ. Ok. Ẹ̀yin ẹ bá ń lọ ọ̀dọ̀ àfa white. So mo fẹ́ gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ ń sìn náà kó tó di pé ń débẹ̀ yẹn. Ẹ ra gbé sí wọn létí. No, àti fẹ́ expose wọn, àti fẹ́ expose wọn. So ọ̀pọ̀lọpọ̀ case tó bá dé báyìí nílùú Ìsẹ́yìn, àwọn èèyàn máa sọ wípé wọ́n fẹ́ jó station ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni. Rárá, àlàáfíà làwa ń wá. So kán sábà kán bá sọ̀rọ̀ bára sọ̀rọ̀ ọmọlúwàbí, àwọn ọba kankan jẹ́. So now. Okay. Ẹ àní káfá white wa bá mi sọ bí wọ́n bọ̀rọ̀ dé bẹ́ẹ̀ sẹ́. Ah, bàbá, ó tó yọ mẹ́ta. Ah, ẹ gbàgbé mi ẹ̀mọ́ yín sẹ́gbẹ̀ẹ́ kan. Àbá white, mi n tí ì fẹ́ cover àwọn civil defence yẹn.
Ó ti yé mi, ó ti yé mi.
Kí ni wọ́n sọ?
Wọ́n ní ẹni tí ó bá wa sọ̀rọ̀ ń bọ̀ wá, ẹni tó wà ní charge, bàbá tí ń béèrè ọ̀rọ̀ yẹn. Àwọn òsín bẹ̀ látàrí ẹni kejì yẹn ilé ṣe ẹni tó lè dá kò lè kí sọ̀gá pátá lè dọ́ tó wà ní ẹni tó wà ní case wọn ti pè é. Wọ́n ní ń bọ̀ wá.
Ok, so ẹ wá jẹ́ oyé wọn yí pé tí wọ́n bá ti pe ẹni tó wà ní case, kí wọ́n máa pe ẹni tọ́rọ̀ kan náà bọ̀ bọ̀ wá lọ. So nítorí wípé àwọn èèyàn wà yẹn, wọ́n kò bí ká tó kún, àjọ ń lọlé ni.
Mo ti sọ bẹ́ẹ̀ fún
Àjọ ń lọlé ni pẹ̀lú ògo Ọlọ́run.
So àjọ ń lọlé ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìwọ ọmọlúwàbí láwọn hùnà jẹ́ ká ti pé á gbé wọn sórí kínní. So mi tí ẹ jẹ́ àfa kínní, ẹ súnmọ́ wọn, ẹ jẹ́ oyé wọn bẹ́ẹ̀ pé ẹni yẹn, àwọn tó wà ní custody, àjọ ń lọlé ni o.
Ẹni tọ́rọ̀ kẹ́kọ̀ọ́ máa gbé bọ̀ wá.
So ẹni tọ́rọ̀ kàn.
Bí àjọ ń lọlé.
So kété pé àgbẹ̀tò wọn wá bí lónìí ọ̀dọ̀là kan o.
Kò sí wọn jọ o.
Over 24 hours lẹ́jì tìyẹn mọ́nú ilé.
Kọjá. Ó ti kọjá náà.
Àti lọ 48 hours báyìí náà látago 8 àárọ̀ àná. Òfin wo ló sọ?
Òfin wọn ló sọ.
Ṣé Nàìjíríà constitution náà ni pé ká kí ẹyìn civil defence ó tìyẹn mọ́lé over 24 hours? Nígbà ọ̀rọ̀ tí ní báyẹn sí ẹ charge, ẹgbẹ́ wọn lọ kóòtù náà.
Kóòtù, ká máa lọ kóòtù. Ká lọ pàdé àwọn tó jọ ní wá lọ.
So
Olódò ọ̀rọ̀ ni.
Program yẹn jọ. So wọ́n ní ẹni tó wà ní charge case yẹn, wọ́n ló jáde pé àwọn ti pè é pé ó ń bọ̀ wá, òun là ń dúró dè. So a sì lẹ́ni tí ó jẹ́ complainant tọrọ kan náà kọ́ bá wa pè òun náà, wọn la sáà dúró dè báyìí sí. So kí a máa bá a share program yẹn jọ, a máa bá a share rẹ̀, a máa bá a share rẹ̀. So àti débẹ̀ yẹn tẹ́lẹ̀, ẹ rí i pé láti kàn láti sọ wípé àti ìfẹ́ cover àwọn civil defence yẹn. Kan náà àwọn security yẹn sọ pé òun máa fọ́ fún mi mọ́lẹ̀, mo kọ́ rẹ́ni sínú náà. So but àwa náà sọ fún wọn pé a cover wọn, kò tí ì tásìkò tá a pè tọ̀ ká cover wọn báyìí. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ má bá a ṣe àrẹ jọ.